Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí. A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
I started with the Olu, I mean, what's his name? Sotitobire. The case of Sotitobire, a baby that was stolen in Sotitobire church, Maureen, òun ló destroy case yẹn títí di èní. Because the moment when Maureen step into your case, the first thing is just to be telling people to contribute because some people are backing her. Then all these pastors, they have people who are actually fighting them. They have a lot of cases with some big people too that sponsoring them secretly. And the moment they start talking about them, do you know what they do? They start pumping money into their platform. So number one, I think ibi tí mo ti kọ́kọ́ dislike baby yẹn, and people will be directing them just like the way they used to direct people now. If they want to talk now, they will direct some people to some platform telling you, "Ah, ní jẹ́ kó rí ẹ̀, ah, ní jẹ́ kó ṣe kíní kan fún ẹ̀." But what I want to say is this: Maureen, I don't want to be long on the story, but I'm going to be long also. Maureen should pay for whatever she have done on the media. I am not going to speak for Maureen, and if anybody speaking for Maureen too, they are crazy. If anybody speaking for Maureen, they are crazy. Maureen is working because of money. She's not working, she's not speaking for people because she like them. Maureen make a lot of money. You cannot make hell of money on the media, you don't pay tax. I don't make money on the media. I am telling you, I don't make money. Mo gbowó Facebook rí ní ẹ̀mẹ́ta tó dẹ̀ tí ó jọ mí lójú gan ní the first time nígbà tí President Bola Ahmed Tinubu ṣẹ̀ṣẹ̀ wọlé nínú month yẹn gangan. I posted a video and the video went viral. I have about maybe 30 something million to 40 million on that single video. Yes, and they pay me money that time, and the Lord helped me. And that's the time I was working for my, I need a lot of money too to get all my paper and they asked me to do, I mean, some background check, I had to do some tests, a lot of things. I need money anyway. So that's the three times. So I'm speaking on the media, talking about people who have dealt with me in my country. Do you understand? Nobody will speak for me. Nobody will put mouth. All these people, if you are collecting money, you have made a hell of money. You are still going to, even if you are in abroad and you are speaking on the media, the story is not even your story. You just, you because you have been making money, you are making money. That's why you continue to talking as if you are motivating people. You must pay your tax. So Maureen have done a lot of things. She must pay for it. Even me that I'm complaining that they did evil to me, they did this to me, they killed the father of my baby, join after. I went to Nigeria. You don't see what they did to me? Every day, all those people disturbing me around, abusing me in my house. It's the people now. It's some people that a ti sọ̀rọ̀ wọn tí wọ́n lè gbójú jáde tí wọ́n bẹ̀ pé wọ́n ṣẹ̀ wá. Especially ọmọ tó bú mi nínú ilé yẹn, tí bá wọ́n wà sílẹ̀ tí mi sọ̀rọ̀ wá sí kò ní bú mi. Ọmọ tenant mi is owing my money and is will be abusing me and be cursing me in the area too. Although then they said Lizzy Anjorin and Iyabo Ojo then, all of them, you know the way celebrity used to fight. So ti yé yín. So they wọ́n máa jà tó pẹ́ nìyẹn jẹ́ industry wọn, torí ẹ̀ ẹ máa gba ikú oníkúkú gbà mí ni, torí tí èèyàn bá ṣẹ̀yàn pọ̀tọ̀rọ̀ Maureen la fẹ́ sọ láàárọ̀ yìí. I was telling Maureen, Maureen, leave Pastor Anu Olukoya alone. If these people, if you want to help these people, if you started the story, if they brought story to your table, you have a story on your table and you want to help these people, you can call a lawyer for them. There is nobody above the law. You can sue this, I mean, you can support the people coming to you by giving them lawyer, by supporting them, not by sitting on the media all the time. Even when the problem, I mean, the judge will tell you to stop. Look at Titi Ebony.
He wrong me and ìran wọn àtàwọn tó ṣiṣẹ́ fúngbà yẹn, they did a lot of things. Wọ́n rí wọn, a lot of things tó ń ṣẹlẹ̀. They asked me to stop in Canada here. Wọn ti ó yẹ kí Canada gan, Canada, I will do it one day, that they should order him, order her to pay me damages. They asked me to shut up on the case then. Even that one, the what do they call Titi herself, because the day we went to court, that they said I should not talk about her again, I should just delete some video she said I should delete. So, and the video is Wasiu video, her video and my son video. So Atiti herself called me when I was on the live chat, forgetting, because I still want to respect her. She called me on the live chat and I pick. She called that video again. She's the one that called me, oh, on the live chat, and I refused. When I saw her calling me, I know she's the one, and I refused to pick. Somebody under my platform was telling me, "Pick your call now, pick your call now," because they want me to pick it again and they will cut it and take it to court, so that because their target is for me to lose my residence, I will not get my paper. But thank God today I got it. You understand me? And all their own secret is now open. That is the way God do work. They offended me. Look at me, I came to Canada now. Do you know how much they stole from me? The money, but I count it again. I said, "Lord, I give you praise this morning." I said, "Lord, I give you praise." Wọn ò jẹ́ kí n lọ Nàìjíríà bẹ́yẹn, kí n padà dé kán sọ pé òkè ẹrù ọmọ mi o, mo fẹ́ lọ máa dànù sígbó. Ọlọ́run ṣeun, mi dẹ̀ ní dẹrù ọmọ mi Adébùkọ́lá nù sígbó, àti èyí tí wọ́n fi nà mí yẹn náà, mi ní dẹrù wọn nù sígbó. Ayé wọn ò ní ṣòfò láyé mi. You know what I mean? Tí wọ́n bá pa ọmọ èèyàn, ẹrù yẹn ó máa wà force láti dànù àbí kó fi tọrẹ sígbó. Mo dúpẹ́ pé àwọn èèyàn ló jí. They jealous us, they envy us, they believe that this lady, she's something else. Àwọn ló ṣẹ̀ wá, ó ti yẹ mbẹ́ yẹn. That's where politicians and the celebrity dey fight, because ọmọ ìyá ni wọ́n, dey work together. Anyway, Maureen Badejo, then I was telling Maureen that why are you terrorizing them? Because I know that time that a lot of terrorists too, they pay money to them. That's why they cannot come to me. I say that time, then I used to say no to killing, say no to terrorists. If people offended you, despite ó yẹ kí n ti sọ pé mi ò ṣe Christian mọ́, but Jesus Christ àti àwọn Ọlọ́run tí mo gbàdúrà sí kọ́ ló ṣẹ̀ mí. People, àwọn tó ṣe tó tí ò mọ Ọlọ́run àbí àwọn èèyàn bíi tèmi ló ṣẹ̀ mí. I can't because of that and disown my God, and because of, yes, I cannot because of that and reject pé I'm no longer a Christian. People have dealt with me, they have done many things for me to renounce that, okay, I'm now this, I'm now Muslim, okay? But in my house, in the palace, they always have Muslim and pagan and Christian. Ẹ̀sìn mẹ́ta lọ́ba máa ń ṣe. Ọmọọba náà kẹ̀dẹ̀rẹ́, tí ò bá ní choice, ó lè ṣe gbogbo ẹ̀. Ẹ ti understand? But èmi, I am a child of God, a Christian. So nígbà yẹn, story a baby that was stolen in Sotobere church, up to date, òun ni ò jẹ́ ká rójú tu ẹ̀ máa, because àwọn tó bá gbé ọmọ yẹn, àwọn tó ń gbé ọmọ, the moment they started introducing money to those people who lost their team, who lost their people, they will just forget it, the child, and focus on the money. And that's what happened to Baba Mohbad too. That's why at time when I'm looking, and first when they started on this media, they will make sure they allow them to ridicule me out of it, so that because they know that the moment I step out of it, tí wọ́n ti fi ẹlòmíì ṣe ara wọn òtítọ́, tó ń fi irọ́ tó ń fẹ́ fi rọ́pò òtítọ́, then you cannot get anything. So a lot of people who used to behave as if they hate me here, no, they actually like me, but they are afraid of my truth. They are afraid of their secret that's going to be busted to the public. So Maureen, she's not working. She doesn't come on media to come and be speaking because she love people. No. And that's why you can see her, she want to go to Nigeria because of YouTube that have been taken away. YouTube. Do you know how much she's making on the YouTube? And that's why all of them, they will make sure they first of all silence all your page. That's why they will bring somebody. The moment they want to start something, they will tell you like this, "Don't talk, don't talk." And then they will be talking. They will be making money. So the moment you see anything like this, All of them will now gather themselves together and start waging war against you. Some can even lie that it's government that is fighting you at that moment. He is the terrorist or all these blogger that terrorists are paying. She's the one introduced, she collected money first for that lady and the husband in Ondo State, and the case all today, those people don't care about the child that was lost again. I busy saying that where is the child, ọmọ yẹn tó sọnù ńgbà yẹn? Why tí wọ́n fi lọ sun ṣọ́ọ̀ṣì? But today, you know what, Sotitobire too, a lot of things wọ́n ti ṣe fún mi. Ọjọ́ tó ń dájọ́, ṣé ìjọ ikú ni wọ́n dá fún àbí nǹkan kan? Ọjọ́ ìmọ̀ká ọ̀sẹ̀ báyìí tí mo sunkún, táwọn kan gbé káàkiri mi báyìí, crying. I'm not weak. It shows that my heart is flexible. I have a good heart. But ẹni tó máa rí nǹkan tó lè palẹ́kún báyìí, tó dùn ẹ̀ lé koko báyìí, Maureen. And all of you crazy people telling me to come and update you about Maureen, what do you want me to talk about, say about Maureen? The day the father of my baby died, few days later, I got a direction. Actually, I was like, I'm not happy. I was trying to do things that can make me happy. Then mo bá bọ́ sínú bath because ọmọ mi ń sunkún seriously. Èmi náà ò wá okay. If my daughter is trouble, definitely you know I cannot be alright. Mo bọ́ sínú bath fúnjọ́ ẹ̀, mò ń wẹ̀. Maureen gbé jáde, kò sympathize pé bàbá ọmọ mi kú o. Ó ní, "Look at the people, the lady speaking for the MFM. Is this a Christian?" Mo ń bẹ̀ ní mi ìṣíralẹ̀ o. Mo wọ pyjamas, I mean, mo wọ swimming trunk, mo dẹ̀ jókòó sínú bath, mo dẹ̀ ṣe bath. For you know why they did that time? I mean, you know why all of them against that video then? That very day, bí mo ṣe parí ẹ̀ gbà, ó wọ million plus. That video yẹn, ó wọ million plus, and kò sí kọ̀ọ̀kan nínú àwọn tó ń ṣe fracas, tó máa ń ṣe gbogbo kí yẹn, tó ti ní millions yẹn rí. I am still telling you today, tó ń ṣe àwọn, I am still telling you today, kò sẹ́ni tó ṣe rí. They started condemning it, and then later, even some of my family too, they said, "Ah, ẹ̀sìn rèé o, kò dá o kéèyàn máa wẹ̀ báyìí." Mo dẹ̀ wá rántí pé ṣé báwọn èèyàn ló máa lọ ń fún Olympic, ṣé báwọn èèyàn ló máa ń ṣe sport, tó máa wọ kinní tó ń wọ̀ yẹn, tó dẹ̀ máa ṣe, àwọn èèyàn náà dẹ̀ máa jókòó sí, wọ́n máa máa wò ó, àti Christian àti Christian. But when you are doing it because they just want to discourage you, anything that can make you know mi ì dẹ̀ ṣíralẹ̀, wọn ò dẹ̀ rí mi pé bóyá mo ń ṣe sex film àbí wọ́n gbé ìdí mi síta pé mo ń sùn káàkiri. Do you understand me? So Maureen, she come for me during that time that the father of my baby died. Eh, Maureen, if anybody speak for Maureen sef, eh, Maureen have been collecting money on the media. Eh, she have no, ah ah, èló ló ti san? Wọ́n ní kí ètò àtò Joshua mi, kí lorúkọ ẹ̀, èyí Sulaman, wọ́n ní kó sanwó fún, bóyá ó ń gbowó yẹn àbí kò gbà. Gbogbo owó tó gbà lórí media yẹn, kò sàn dá mẹ́wàá, kò san ọrẹ. She have people supporting her. Mo gbọ́ pé wọ́n ní Sowore náà, pé Sowore is supporting her. Anyway, they are from the same area and the same course náà, ó lè jẹ́ pé the same course náà jọ ṣe. How can you be speaking for Maureen? Maureen, she's a greedy person, she's a thief, she's wicked. K1 bó ṣe wà yẹn, gbogbo àwọn tí ó ṣèkà fún mi, mo lè sọ nǹkan báyìí ní ẹni báyìí gbà lọ́wọ́ mi, they know. Kí ni ṣóun ti rí Olúkọ̀yà rí face to face? Ìgbà míì báyìí, mo ti speak fún MC yẹn, bó ṣe ya wèrè tó ya apàyàn tó, mo ti speak fún rí nígbà tí Esabod tún tẹ̀ sójú ẹ̀. Mo ní gbogbo wọn ló ń gbé sókè ńgbà yẹn. Nísìnyí ó wá di MC ló gbé sókè. Mo ti speak fún rí bó ṣe ya apàyàn tó. Ọjọ́ tó rí mi bá tọ́nà lẹ̀, máa sọ fún wọn pé tòótọ́ nìyẹn, mo speaking for you for that moment, pé wọ́n ṣe báyìí, nǹkan báyìí ló ṣe máa kò mí pé bí akíní wàá gbé ọ̀rọ̀ èèyàn sílẹ̀ ń gbà mí despite kó tiẹ̀ ṣẹ́ Wàsíù yẹn bó ṣe ṣẹ̀ mí tó. Mo dé Nàìjíríà, wọ́n ní pé mo lọ sí Alágbọ̀n, mo lọ sí Zone 2, mo petition, mo pe lọ́ọ̀yà. Lọ́ọ̀yà tí n bá pè báyìí, ó ti ajákẹ́. Wọ́n máa sọ fún mi pé kí n gbé ti Wàsíù sílẹ̀, kí n gbàgbé tiẹ̀, kí n forgive, kí n mú ti Màláìkà. Wọ́n máa bá mi package ẹ̀ dáadáa. Ìgbà míì máa dẹ̀ gbé lẹ̀, wọ́n ṣẹ̀ mí fọ̀ rí. Mo kúrò níbí báyìí, mo dé Nàìjíríà, àwọn ìlọ mi tí mo ní mo fẹ́ lọ rí yẹn, mo lè bẹ́ sórí ilẹ̀ yẹn tí ìbá jẹ́ pé Nàìjíríà tó jẹ́ kinní kan mo lè bẹ́ sórí ẹ̀ tí ò sí bàbá lẹ́nìbọ̀ tó lè bẹ̀ mí lọ́wọ́, torí pé owó mi mo fi sanwó ilẹ̀ náà. Do you understand? But.
Mo kọ́kọ́ lọ sílé father in law mi, wọ́n good sí mi. Wọ́n máa lo mọ́tò ní ayé wọn, pé wọ́n kọ́kọ́ lo mọ́tò ní ayé wọn, èmi mo kọ́kọ́ gbé fún wọn. Wọn ò mọ́ fún mi. Ọmọ wọn yẹn tó wá padà kú sọ́wọ́ ọmọ South Africa, èmi ni mo kọ́kọ́ gbé èèyàn travel nínú ilé wọn, tí mo kọ́kọ́ gba passport fún èèyàn nínú ilé tiwọn. They don't know it for me. And at times, that's why nísìn mi ní láti prove anything for anybody. If you don't give me respect, I don't give you respect. And if you nail me the time I'm crying, I will nail you when you are about to die. Tó bá tún kú, màá tún bu yẹ̀pẹ̀ sí ẹ lójú. Kò ń ṣẹ̀ṣẹ̀ o, torí ẹni tí ò bá mọ Ọlọ́run, tó bá fọlọ́run bẹ̀, ó máa rí ẹ fín ni. You give whatever belongs to Caesar to Caesar. Wàá fi tó bá ti jẹ́ ti èṣù fún èṣù ni. Ẹni tó mọ èṣù, tó mọ ìkà, wàá fún ní ìkà. Ẹni tó bá dẹ̀ ti mọ dáadáa, wàá fún ní dáadáa. Bí ayé ṣe wà nìyẹn. Why you begging for money? Wípé ó sọ̀rọ̀ ní tó sọ wọ̀nyẹn tó dẹ̀ ṣe kó prove ẹ̀. I'm ready to prove anything for people in Nigeria. When I went to Nigeria, ìgbà tí mo sọ̀rọ̀, tí mo ní mo bú President Bola Ahmed Tinubu, pé mo pè wọ́n terrorist, mo ní MC àti Wàsíù, ìgbà tó ń wà tí gbogbo wọn làwọn olóní kọ́ máa ṣe nǹkan tó ń ṣe ń gbòòrò. I have my evidence for it. Nǹkan tó máa ṣe rèé, wọn làwọn olóní kọ́ máa ṣe. Pàtó dẹ̀ ìyá fún ara mi, mo wá jókòó, mo ní sẹ́yìn ó lè máa kọ́lé kó tó máa pè kó wá dàrú? Do you understand? Mo jókòó, mo ní, is it possible you can make my own for me too on the microwave? Yeah, okay. Tó bá dẹ̀ fẹ́ ṣe ní orí kọ́kọ́ ṣe yẹn náà. Tó bá ti ṣe tán, bá mi díṣẹ̀ sórí kìíní yẹn kí n máa gbọ́ breakfast. So ẹ mọ̀, mo gbà tó yá, mo tún wá padà ṣe kí ni, mo padà wá, èmi fúnra mi ni mo padà wá sọ, mo wá padà bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ fún president náà fúnra wọn. Ẹlòmíà máa ṣe pé you are bipolar, you are not stable. Ah, mo dẹ̀ sọ fáwọn èèyàn ní, for real, I cannot be stable because the weather always change, okay? And woman be too, you should have a time that you should be able to change. These people offended me. Bí mo ṣe wà ní Nàìjíríà, ìgbà tí mo sunkún again, ìgbà tí mo padà bọ̀, mo rí pé lẹ́nu jẹ́ mẹ́ta, mo sọ pé I went to Nigeria, nothing happen. I don't cry because they arrest me o. I cry because my daughter left Nigeria and they give me trouble, I give them trouble, and I'm shouting. Whatever they do to me, I be shouting. America sí o, Canada sí o, Nigeria government o, look at it o, because some people in government too, they like me. They know what I'm saying, the truth. Some people in government, some people too in Nigeria, they like me like ló ṣẹlẹ̀. A lot of people say it's opportunity, just reconcile with K1. I don't want, because èmi ò kàn fẹ́ fi hàn gbà. Èmi gan, ọmọ tó fi ń gba yìí ni mí, ẹni tó máa ń yá lọ sóde ni mí. Nǹkan tó dé tó ní kán wá wò òun. So mi ò lè máa fi èèyàn kí n máa fi gba yìí torí pé mo fẹ́ máa pọ́nyàn lé pé yes, ẹni tó bá wà láwùjọ, tó bá ṣe dáadáa, wàá pọ́nlé. Wàsíù ò tí ì ní owó, kò tí ì débi tó dé tí mo ti ń pọ́nlé. Gbogbo orin K1 ni mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. I pray God, oh Lord, delete them from my brain. Ṣé tí understand? Ó máa níbi tí èèyàn ṣe ẹ̀ dé, but nígbà tí mo máa dẹ̀ rí, instead of wọ́n lè ṣe Maureen kójú òun, gbogbo nǹkan tó ṣe fún yàn yẹn, kójú òun wọ́n ṣe fún, kò ní dáríjì èèyàn. Maureen is a killer. Maureen must pay for whatever she has done. Anything tó bá ti sọ. Ìgbà tí mo sọ pé mo mọ Pastor Olúkọ̀yà, pé nǹkan bá bá ìṣẹ̀lẹ̀ between us, ṣé mo sọ pé wọ́n bá mi sùn rí? Mo láwọn àtìyàwó wọn, ọjọ́ tí ọ̀rọ̀ tí n bá sọ̀rọ̀ tó bá ṣe máa ní wọ́n lè ṣe nǹkan báyìí báyìí. I came out the other day, mo dẹ̀ mo sọ fún un ní Pastor Olúkọ̀yà, they said you are, wọ́n ṣe nǹkan kan báyìí báyìí. Mo lọ Nàìjíríà náà, ibà lọ sí MFM, wọ́n máa welcome mi ni. I just decide not to go to church ni. Do you understand? Mo ń sọ fún nígbà yẹn, téèyàn bá ṣe ẹ, tó bá gbéṣẹ́, Maureen, she's a thief. Àwọn tó ń ṣiṣẹ́, èmi lórí media yìí, mo ṣiṣẹ́, mo ti ṣiṣẹ́ látọdún 8, ọdún kẹsàn-án. People build house, people make hell of money. Wọ́n wá bá èmi ni fún èmi kí Maureen ba lè make owó, kó ba lè gba àwọn iṣẹ́ tí mò ń ṣe ńgbà yẹn. Maureen gba ìlọ́tọ̀ fi iṣẹ́ àwọn èèyàn àti Àdùnní yẹn. Mo ní tójú Àdùnní pọ́n lánàá tó ń gbé ẹnìkan ẹlẹ́nu ṣọ́bọ́ lọ. Mo sọ fún tẹ bá ti fẹ́ lọ Nàìjíríà, má máa gbé Wàsíù mọ́ra. Wàsíù ò lè save yín, torí Wàsíù tí ìbá jẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti ọlọ́pẹ́lọpẹ́ President Tinubu, òun gangan bó ṣe wà yóò máa ní trouble. Kì í ṣe lọ́dọ̀ èmi nìkan, a lot of people. So all of you tẹ bá ti wá wà lórí social media, tẹ bá ti fẹ́ lọ Nàìjíríà, tí Nàìjíríà ti ń wù yín láti lọ display gbogbo owó òṣì tẹ ti make nílùú òyìnbó, àbí tẹ ti pa ayé èèyàn jẹ́ láti make, Then you be wàá máa gbé Wàsíù mọ́ra. Èmi yìí máa fẹ́ Wàsíù, èmi yìí máa fẹ́. Ó sọ níjọ́ mẹ́ta yìí, ó máa fẹ́ Wàsíù. Wọ́n fẹ́ because they want me to be talking. Wọ́n fẹ́ fẹ́ Wàsíù. Kí ló kàn mí pẹ̀lú ẹ̀? Ẹ yẹ̀yẹ́ náà, òun yìí máa fẹ́ Ìjẹ̀bú. Ní tó bá sọ báyìí, wọ́n á sọ fún wọn pé kó lọ ṣe because wọ́n fẹ́ kí wọ́n máa sọ kínní yẹn. I don't want to do it because I'm not a robot. I have my brain and I believe that tí ìbàjẹ́ pé wọ́n disturb me ni. I'm a woman that care for myself. Lẹ́yìn tó Ọlọ́run bá care for me, nobody care for me, only God. So for that, mo ti learn how to stand alone when there is nobody. Wọ́n ti tì mí mọ́lé fọ́dún púpẹ́, fọ́dún 4 tí mi ò rí family kankan láti wá wò mí, tí mo survive alone, tí bá tún máa make owó nínú bẹ̀, tí màá tún máa send ẹ̀ sílé pé kọ́mọ mi lè fi jẹun. Ọmọ tí mo dẹ̀ ń tọ́jú àti gbogbo àwọn tí mo tọ́jú, tí mo ṣe dáadáa fún gbà yẹn náà ni, they don't know, wọn ò mọ̀ fún mi. Mo tún ti ní owó tó yẹ pé mo wà òkè kí n tó ṣe báyìí, àwọn family máa kọ́kọ́ rántí pé àti gbogbo àwọn tó wà lára mi pé òkè kí n tó jẹun, máa láwọn ni wọ́n fẹ́ jẹun. Tí mi ò bá jẹun, kí ló ń sinmi fún yàrá jẹ anybody ló ń jẹ mi? Ṣé mi tí mi ò tí ì jẹun, ṣóun ni mo máa sọ pé kẹ́nìkan wá jẹun? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí mi ṣe máa ṣe nìyẹn. Tí n bá ti jẹun, máa ní òkè ẹnìkan máa jẹun, ẹnìkan máa ṣèkà fún mi, màá máa speak fún. Tó bá ti ṣẹ̀mí, ikú burúkú máa pa ẹ́ lọ́wọ́ mi. Má ṣubú o, tó bá ti ṣubú, máa tẹ̀ ẹ́ pa ni. Ṣó ti ṣe náà ni? Sugar? No. 5 minutes.
No, how many is this?
Oh, it's two.
Okay.
Okay, maybe you can share it, yeah?
Yeah.
Okay, let's share it. But you oh, but you open this already. You want to mix it together? Kò ní tètè rọ̀, ṣó máa jiná? Wàá fún mi sí yá. Okay, sure, do it. Your wish is my command, sweetheart. Omi tí kò má bàa ní kókó, ó máa ń ní kókó. Goat máa ń ní kókó tó bá dìbò tó tètè mix it together. So nígbà yẹn, ó máa rán kọ́kọ́ báyìí ni wọ́n máa dáwó fún un. Ó ní case nìyẹn o. Gbogbo ọ̀dẹ̀ sọ pé civil ni wọ́n sì bá a sọ pé kíni àwọn èèyàn tó ń jí ọmọ gbé, tó ń lọ church, tó ń jí ọmọ gbé, tó bá ti wá sórí media, tó bá ti wá, tó bá ti lọ sọ́dọ̀ Maureen, ṣé ti yé mọ́, wọ́n máa sanwó sọ́dọ̀ Maureen. Maureen too, account Maureen should be, ó kọ̀ jẹ́ pé ìlú òyìnbó ló fi ń gbowó, ó yẹ kó ní wà investigated. Ẹ̀yin kan wèrè, wọ́n wá sọ pé come and talk about Maureen. Ṣé Maureen sọ̀rọ̀ fún mi ni? Ọjọ́ tí mo ti lọ Nàìjíríà, ìgbà tí mo lọ Nàìjíríà, gbogbo àwọn tó àjàjà àgbà tí mi ti ẹ̀ṣẹ̀ ẹ sábọ̀dù bẹ̀rẹ̀ sí ń tẹ̀ sójú mi báyìí nítorí pé ó ń ṣe fáwọn kan lẹ́pẹ́. Mo ń bọ̀, àǹtí Péjú Ògìdán, mi ìfẹ́ ṣẹ̀yìn, ṣùgbọ́n ọwọ́ kan tí mo rí lórí social media yìí, tí bá máa ṣe gan ẹ, in fact, ẹ máa regret ayé yín. But mo ń ṣe nǹkan, anything tó bá máa concern ọmọ mi torí ọjọ́ ọ̀la, mi ní fẹ́ ṣe. Tí n bá respect anybody, you don't respect me, you don't respect my daughter, you want to wo, máa tẹ ojú yín mọ́lẹ̀. Bàbá ọmọ mi àti papọ̀ mọ́, ó ti níyàwó ọmọ South Africa táwọn yẹn rè pa àwọn fẹ́ foreigner, ọmọ fẹ́ ọmọ South Africa, ó lóun fẹ́, ó fẹ́ HIV, ó fẹ́ diseases ìdí yẹn, ilé ìgbẹ́ ẹ́. Kò sí bí mo ṣe wà yìí, tí n bá rí owó tí ara mi ṣe, ṣé skin mi ò ní dán ju ọmọ South Africa lọ, tí mo tún wà decent? Ìyẹn kọ́ la fẹ́ sọ ń sìn. Anyway, Maureen Ìbádẹ́jọ, ó mú ọ̀rọ̀ mo bá fà á many times lórí ọ̀rọ̀ Olúkọ̀yà. Tí àwọn eléyìí bá sọ pé ó ń molest wọn, tó ń sọ pé Dr. Olúkọ̀yà o, ó gbéyàwó wọn sílùú òyìnbó, ó molest àwọn o, ẹ lọ sí, are you in America ma? No, I'm in Canada. Ẹ lọ sí police station àbí kẹ́ ẹ pé lọ́ọ̀yà sí mi. People will be there, àwọn blackmailer àtàwọn tí ó ń ṣiṣẹ́. Let me tell you, people working for terrorists, they are on media working with all this. Òun náà lè ṣe rí pé lára àwọn okùn tí wọ́n fi ṣokùnfà fún òun náà lè rí yẹn. Ìgbà tó máa dì pẹ̀lú mi títí ẹ́bónì náà rán wá títí ẹ́bónì, àwọn èèyàn máa sọ pé ó fẹ́ rajà, kò rajà lọ́wọ́ mi. Ọjà tó ń rà, ó fẹ́ fi kópa mi. Owó tó wà lọ́wọ́ tó ń gba owó ọwọ́ mi lọ ni. Ó wá kó mi sí wàhálà, ó gba iṣẹ́ lọ. Ó sùn mí ní November, January 1st, ní November, January 1st tó tẹ̀lé November ending bí nǹkan kan ló sùn mí. Nígbà tó di January 1st ní a month tó tẹ̀lé, wọ́n pa bàbá ọmọ mi. Before then gẹ̀dẹ̀rẹ́, kó tó di pé ó sùn mí yẹn, tó ti bẹ̀rẹ̀ sí misbehave, a máa fún mi ní 30 message, 30 message. Bọ́n ṣe ń pè mí láti ìlú yẹ́mẹ̀wọ̀n yẹn náà, máa dá call oríṣiríṣi bò mí simply because I'm saying no to killing and terrorism.
She was sent after tí wọ́n ti wò pé ok, ẹ jẹ́ àfún kọ́ bá bá settle àbí kán lọ bẹ nìkan sí tó bá fún problem tó wà yẹn. She will not have time. Some people believe that instead of them to settle the problem, they believe that let us give this person trouble. She will not have time, she will not have time for us again. Tá bá ti fún ní trouble, kò ní ní time fún wa mọ́. That's what they came to do. Ibi tí ojú mi ti pọ́n nígbà tí mo wà ní airport ní ọjọ́ yẹn lọ́hùn, owó ló fà á tí mo fi sunkún bí ọmọdé yẹn, because owó tó wà lọ́wọ́ mi, I bought my ticket, mo ti ná bí 4,000 plus lórí ticket mi. I mean, mo ní 4,000, 2,000 plus, and the 2,000, that's $2,000. Mo wá débẹ̀ yẹn, àwọn olórí burúkú kan tí ò ní ṣe àǹfààní ní airport yẹn, mo yín bọ̀, wọ́n wá máa sọ fún ẹ, "You cannot travel." Ṣé rí gbogbo ẹ̀yin tó bá plant sí airport yẹn, téèyàn máa ra ticket ẹ̀ tán tí ò ṣẹ̀yìn, táwọn kan bí pé ó ní connection, tẹ máa rò ó pé ẹ fẹ́ gbèjẹ nìkan, tẹ máa sọ fáwọn yẹn pé they cannot travel, they will miss their flight, the ticket will be gone. Ẹ̀yin yẹn, ikú burúkú ẹ máa lọ máa pa yín. Àgúdọ̀ fi plane ṣépè fún yín, torí pé ọjọ́ tẹ bá tá bá sọ pé kẹ́ wọ plane tó máa ṣubú dànù sígbó, ẹ máa lọ fi ti kó bẹ́ẹ̀ lómi ni àwọn èèyàn fi ànífì yẹn, but ikú burúkú lẹ máa kú. I was crying that day because mo ra ticket mi, wọ́n fẹ́ kí ticket yẹn lọ bẹ́ẹ̀, wọ́n fẹ́ kó bàjẹ́, kí wá wà stranded, kí wá máa sọ pé mo ń wọ́wọ́ ticket, òkò dẹ̀ sẹ́ni tó máa fún èmi, because mi ò kí ń ṣe terrorist. Go and check them. Anybody tó bá ń flaunt owó lórí social media yìí, tí wọ́n sọ pé close sí wọ́n, close mọ́ wọn, the terrorist ló ń send iṣẹ́ sí wọn. They are fronting for some terrorists on the media, some bloggers. Lára àwọn tó ń flaunt fún àwọn terrorists ní Nàìjíríà, well, I can boldly tell you Maureen is part of it. Kì í ṣe rọ́. Go and check the video tí mo ṣe fún Maureen. Mo kọ terrorist sí orí ẹ̀ wà láìtàláì. Mi ò kí ń purọ́ mọ́yàn. Tí bá kọ nǹkan, for real, for sure ni, because some people, mi ò lè sọ bóyá àwọn pásítọ̀ náà ti ṣe àwọn terrorist kan àbí wọ́n ti ṣe àwọn kan. They be sending some people to them. Kì í ṣe, it's not a lie. A lot of people are working on the media, they call themselves speaker on this social media. Àwọn tó ń fún wọn lówó, tó ń ṣe place wọn sí orí salaries, terrorists làwọn tó ń fún wọn lówó. Wọ́n kàn lè fojú àwọn kan bojú pélé ló mú owó náà wá ni. It's not a lie. Bàbá ọmọ mi, gbogbo ọmọ ṣe jókòó máa ṣe gbogbo yín tẹ́ fi ojú bàbá ọmọ mi lọ́jọ́ tó kú yẹn, tẹ́ fi ojú ẹ̀ gbolẹ̀. Àwọn kan, àwọn tó pa bàbá ọmọ mi náà, yes, for real terrorist ni wọ́n. Wọ́n ń ṣèyàn lásán. Ẹ̀yin náà tẹ́ tó wá tẹ́ bá wọn gbé iṣẹ́ náà ní ọjọ́ náà lọ́hùn, tẹ́ support nǹkan tó ń ṣe, you are you my in my mi ò pa wọn, ò parọ́ mọ́ yín. You are terrorist, you are a terrorist. Tó bá mọ̀yàn rí bí bàbá Olúgbé Olúkọ̀yà, bí mo ṣe sọ pé wọ́n support ọ̀rẹ́ wọn Àánú Òjò, ó ti yé mi tó torí ẹ̀ fojú wọn gbolẹ̀ tí instead of gbà tán bá kàn gbé wọn wá pé kí n support wọn àbí kí n ṣe like, mo lè má like wọn, mo kàn lè tí wọ́n sẹ̀gbẹ̀ wọn ọ̀bọ mi, wọn ọ̀bọ mi. Ìtàn ṣe fún mi rí, mo ti appreciate wọn, mo dẹ̀ ṣiṣẹ́, mo dẹ̀ sọ fún wọn pé ẹ lè fún Olúkọ̀yà ní trouble tí n bá mọ̀ ní orí bíbá yìí tí n bá mọ̀. Do you understand? And majority àwọn, torí pé àwọn tó tún máa ń wà ní church wọn tó máa ń gbẹ́jọ́ wọn káàkiri yẹn, wọ́n gbẹ́jọ́ wọn nígbà tó yá, wọ́n gbẹ́jọ́ wọn wá fún mi. Lára àwọn girls, àwọn madam wọn tẹ̀ ń ṣe girls, learned people, lawyers, they study, some of them study in abroad. UK ni majority ti study, ìkan study ní America nínú wọn. Even their mother at old age tí màmá wọn wà, màmá wọn ṣì ń study law, ó ti ṣetán ní school. Màmá wọn is more than 80 going to 90 years, wọn ló lọ ń study law at that old age. So nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ bàbá yẹn, wọ́n gbọ́dọ̀ Dr. Olúkọ̀yà pé, you know, Dr. Olúkọ̀yà is a nice kiri kan. Gbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ìyàwó wọn báyìí, because n tí wọ́n fẹ́ ni pé kí Dr. Olúkọ̀yà náà kó ṣe mistake, bíi pé kán divorce ìyàwó wọn, kán fẹ́ wọn, because a lot of people, wọ́n ṣe jẹ́jì òye, a lot of obìnrin náà ló ń lọ lé aládùúrà, ló ń lọ sórí òkè pé kí ìyàwó wọn lè kú àbí kán lè dìyàwó àbí kán ṣe mistake láyé. Wọ́n lè ṣe mistake, omi ò mọ̀, torí ní tí mi bá mọ̀ mi ní sọ. Ìgbà tó ń pè mí ní ọ̀rọ̀ Àánú Òjò pé ṣé Àánú Òjò bá mi sùn, mo ní kò bá mi sọ̀rọ̀. Gbogbo nǹkan tó ń gbogbo ìdí obìnrin àti okó ọkùnrin, gbogbo ẹ̀ pátá ni Àánú Òjò máa béèrè lọ́wọ́ ẹ̀. I will not lie against somebody. Ní tó bá ṣẹlẹ̀ ní kí ilẹ̀ tó tiẹ̀ bínú gan pàápàá, mo ti lè fún ẹ ní 10 years kí n tó bínú síyàn, máa fún ní long road kí n tó finalize, I mean, kí n tó finalize ìbínú mi ìgbé, "Okay o, Lord, please help me. I don't want to, just help me. I don't like this person again. I cannot do it on my own." Ó máa ń pẹ́ gan ni.
I give long rope. But nípa ọ̀rọ̀ Maureen, Maureen ti já olè gan lórí social media yìí. Maureen dẹ̀ ń ba àwọn kan ń ba ayé èèyàn jẹ́ ní orí social media yìí torí pé they want to make money. Ìgbà kan wà, àwọn kan dẹ̀ wà lórí social media tó yẹ pé tó bá rí pé o ti ń ṣe dáadáa, tó bá ti lè kọlu ẹnìkan tó yẹ pé wọ́n fẹ́ kí wọ́n dẹ̀ fẹ́ fìyà jẹ o, but wọn ò fẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ló fìyà jẹ. Wọ́n lè gbéṣẹ́ kan wá, wọ́n ní kán gbé fún mi. Wọ́n gbé iṣẹ́ bàbá Adébóyè wá fún mi. Lẹ́yìn tí mò ń speak fún bàbá Adébóyè, tí mò ń sunkún báyìí, tí mò ń sunkún, ìgbà tí wọ́n tún pa ọmọ wọn, I was crying. Ìgbà tó yá, wọ́n gbé. Ìgbà tó yá, everybody ló hate mi padà. Wọ́n bẹ̀rẹ̀ sí ń gbéṣẹ́ wọn wá. Ṣé mo ṣiṣẹ́ náà mi ìṣe náà? Pàtó tún ní pé mi ò ṣe é, wọ́n tún gbé ọmọ kan wá láti church wọn, Redeem. That's why wọ́n ṣe máa ń ṣe nǹkan. Mo dẹ̀ sọ fọ́mọ náà, mo ní, "Make sure you play your voice notes and make sure you do what? Make sure you call into the show." Ó dẹ̀ pè wọlé. Despite that, wọ́n sì fìyà jẹ mí lórí show yẹn. Ọmọ tó dẹ̀ wá fẹjọ́ wọn sùn, kò fẹjọ́ bàbá sùn, ẹjọ́ church yẹn ló fi sùn àtàwọn pásọ̀ tó wà mẹ́ tí wọ́n gba owó lọ́wọ́ wọn tán náà fẹ́ kó wọn lọ sí Canada. Ìgbà tí mo ṣe ní ẹ̀ẹ̀mejì, I did that twice. Ẹlẹ́ẹ̀kẹta, mo stop ẹ̀ ní títí dè ní. Wọn ò fún mi lówó ní ìgbowó ń bẹ̀, kò sí monetization lórí ẹ̀. Àwọn èèyàn tó bá ti ń sọ̀rọ̀ yẹn gan, wọ́n máa ti fi embargo lé lórí báyìí kí pé àbúrò tí ẹ̀ jẹ́ kó skyrocket ló máa rí nǹkan kan gbà lórí ẹ̀. Tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ fẹ́ wọ́n wà monetize, wọn ò ní jẹ́ kí ó wà monetize, wọn ò ní jẹ́ kó wà open. So they will, because they don't want you to get money. And iṣẹ́ tó dẹ̀ ń ṣe yẹn náà is because they mi ìbéèrè pé gbéṣẹ́ wá o, àbẹ́ gbọ́ pé mo bẹ́ anybody dàbí iṣẹ́ pé come on my platform, wá ṣe interview lórí platform mi, kó bá lè control crowd yẹn náà. Àfìdá périn, àfìfìlà périn, ọjọ́ kan ló mọ̀. Tó bá ti wá lọ́jọ́ yẹn, tó sọ pé ọ̀sẹ̀ yẹn báyìí àná crowd pọ̀ lórí ibẹ̀ yẹn, tó bá tún yá fẹ́ another platform ló máa lọ, wọ́n máa tún gbé story mi wá. Mi ò fi torí ẹ̀ ní stable. Slow and steady win the race. Slow and steady win the race. Ìgbà tí ọmọ mi sákò nílé ní Nàìjíríà tó wá Canada, tí mò ń wá káàkiri, mi tó torí ẹ̀ bẹ́ sórí YouTube. YouTube mi nìkan ni mo ti lè earn coins, little little money. Mi bẹ́ sórí media, mi bẹ́ sórí YouTube. Orí Facebook mo ti ń ṣe chat mi. Bí mo dẹ̀ ṣe gbé sórí Facebook, a lot of people make money from it. They started picking it. A lot of people are picking your video too. They want to make money ní, kì í ṣe pé wọ́n fẹ́ help ẹ. Ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló máa ní backup kan, làwọn kan wà tẹ́ pé wọ́n máa share video ẹ tí wọ́n máa transfer sí àwọn kó ba lè go viral. It's not now, because everybody also wọ́n ti àti sọ fún everybody pé you can make money o in Nigeria too. Wọ́n ti monetize fún everybody want to be a blogger. Everybody tiẹ̀ ti di blogger ni, and everybody also making the money. It's like what we are making before. Maybe you make any money at all, you are sharing it. Kuma àwọn tó tiẹ̀ wà lábúrò tó ti pẹ́ lórí show yẹn, wọn ò tiẹ̀ ṣe ní Mark Zuckerberg ṣe lówó gbogbo account everybody, kò fẹ́ ní kankan lówó. Àwọn tó bá ń fún lówó ń sìn àwọn new new comers ni, àbí àwọn kan tó kàn gbé pé kó nǹkan mọ̀, àbí you understand me? I don't make money here, but Maureen ó lè ojú kòkòrò ẹ̀, òun náà ló jẹ́ kó lọ sí Nàìjíríà. They are collecting money. Wọ́n máa tàn wọ́n báyìí, wọ́n ń tàn wọ́n báyìí sínú páńpẹ́ ni. Mi ò sọ pé Maureen ti ṣẹ̀gan, Maureen ti ṣe ìkà. Maureen máa ń ṣe ìkà, ojú Maureen go. Maureen máa ń ja olè. Ẹni bá dẹ̀ ti ń ja olè, kò sí nǹkan tí ò lè ṣe. Ẹni tó bá ti ń parọ́ mọ́yàn tó ju ẹ̀ báyìí, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ báyìí lójú ẹ̀. Àánú èèyàn tó bá sọ̀rọ̀ èèyàn ń gbà mí báyìí, ẹ̀mí èèyàn á dẹ̀ ṣe é. Ordinarily báyìí, kí nǹkan jókòó, kí n máa wo fóònù mi lọ ń gbà mí àbí YouTube lọ, kí n rí àwọn kan kó sọ ọ́ báyìí, kán dẹ̀ máa tag me many times, kó dẹ̀ jẹ́ lára àwọn tí mo ti sọ̀rọ̀ wọn, they are telling me that we are sorry. O lè rí mi kí n má sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. Wọn ò pè mí o, wọ́n ṣẹ̀ mí for real o, but wọn ò ṣẹ̀ Maureen face to face. Wọ́n máa believe, wọ́n máa sọ pé other people yẹn o, àwọn kan ń kọ́ láyé wọn, àwọn ní ògo ni. Ògo wo ni? Ó lè ní wọ́n fi èrú gba ìbùkún. They are backers. Orí platform wọn tó máa ń dú tó ń dùn yẹn, wọ́n gba àwọn èèyàn. Mo gbọ́ lọ́jọ́ kan tí Àdùnní ti ṣe kàgan náà tó gba Facebook, YouTube, I mean Facebook ẹ̀ kan gbà nígbà tó ń ṣe monetize ẹ̀ fún, Bó ṣe gbà lọ́wọ́ ọmọ tó ṣí fún ní Nàìjíríà nìyẹn. Ìgbà tí mo dẹ̀ ní 4 years ago, kó tó di pé ṣé bàbá ọmọ mi ti kú gbà ẹ̀ gbà yẹ, wọ́n ti pa bàbá ọmọ mi gbà ẹ̀. Mo ra mọ́tò tí mo ní, mo ra mọ́tò yẹn tẹ́ pé lára mọ́tò tí mo rà tí máa tún tútà ni mo gbé fọ́mọ mi gbà ẹ̀ bọ̀. Mo fẹ́ fún pé kò tí mọ mọ́tò wà, but at least to make her happy. Ó wà nínú àwọn tó jókòó, ó bẹ̀rẹ̀ sí blog mi, bẹ̀rẹ̀ sí blog mi. Ó máa focus platform ẹ̀ báyìí ni. They will destroy your platform, they destroy your team to elevate themselves. You, all of you will pay. Ẹjọ́ tó wà nílẹ̀ báyìí, kò ń ṣe pé wọ́n sọ pé ó pa èèyàn, wọ́n ní kó prove nǹkan. Á kàn gba lọ́ọ̀yà náà ni, á dẹ̀ ṣe kí ni, á dẹ̀ dúró, á ṣe case ẹ̀. Canada ń sìn, tó bá ti jẹ́ citizen àbò jẹ́ resident, o lè lọ́dún kan, o lè lọ́dún 2 nígboro. Tó bá ti gba passport ẹ̀, wá tún gbọ́n pẹ̀pẹ̀pẹ̀, wá kàn send message sí immigration, wàá máa bọ̀ nínú ilé ẹ̀ padà ní. So don't believe that because o wà ní abroad. Èmi mo sọ ní pé mo regret pé mo jẹ́ Canada resident báyìí o. You understand me? I live in Canada, I have the everything, okay, thank God for that. But me, tí n bá fẹ́ ní ìwé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ọkàn mi wá láti wá sí Canada, I would love to be an investor tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí n bá ṣiṣẹ́ mi, kò ní ṣe pé wọ́n máa force mi láti ṣe nǹkan ẹ̀ tí understand bẹ́ẹ̀ yẹn. But people now say, we beg pastors o, we beg pastors. She will come back again and do it. Where is the milk? O ti fi milk sí ni?
Which one? No, you want
No, I don't want fresh milk, I want powder milk.
Oh.
Ṣé o fi ṣúgà sí?
No, I don't know this one.
Ṣé o fi iyọ̀ sí ni?
No.
So you give me water. Ó ti tán, ṣé ní gbogbo ẹ̀?
Yeah, there is it.
Lè fi sínú ilé ìsìn kọ̀ọ̀kan lọ́pọ̀. I don't like the powder milk. Excuse me. Ó máa ń jẹ́ kí tó bá ti pọ̀ jù, máa ń fẹ́ jẹ́ kórè fún mi. Ó yẹ kórè fún mi náà, but a máa dà kórè ń ta mí. You understand? You know, too much of it, yeah, too much of powder milk is not good. It's not much. Oh, you want to use it? Oh, ọjọ́ tí mo ti wọ Nàìjíríà, tí mo lọ Nàìjíríà, tí mo ṣe ń sunkún yẹn, ẹ ti rí, kò lè sọ positive nípa mi. Ẹni tó ń sọ negative nípa mi, màá máa sọ negative, màá máa sọ positive nípa mi, màá máa bẹ̀bẹ̀ fún lọ́dọ̀ Pásọ Olúkọ̀yà àbí lọ́dọ̀ tani. If you don't learn how to speak for me too o, because if you get into trouble, I will not speak for you o. Tí bá sọ pé o ti di bye bye, bye bye ni o. I don't stay long like this before I change my mind before. These days, tó bá kàn ṣe burúkú kan tó rí pé Auto Bola ní títí ẹ̀yẹ́ ń sìn, ó ní ojú àánú, ojú àánú, ojú mi ò ní fọ́ ọ̀bọ̀ tó ojú àánú fún ìkà níbí báyìí. Ojú yẹn láti fojú àánú wo ìkà èèyàn, omi ò ní ojú àánú fún ìkà mọ́, fún àwọn ìkà èèyàn. You do me, I do you. Wọn kò ń ṣe murder case ló gbé náà. Ṣé murder case ló gbé ni? Ó mọ èèyàn náà. Gbogbo àwọn tó gbowó fún màá tọ́rọ̀ yẹn di ọ̀rọ̀ Àbújá, kó gbé wọn, kó pè wọ́n náà. Ẹ máa jókòó níbà yẹn, somebody that is not speaking for me want me to be speaking for the person. Tó bá jókòó, tó jẹ́ pé màá tí mo wà lórí Nàìjíríà, tó bá sọ pé ẹ̀yin ẹ bí Wàsíù ṣe ṣe wèrè tí, I mean, bí Esabod ṣe ya wèrè tiẹ̀ tó. Ó yìí sọ náà pé ó ti kọ́kọ́ bú mi, bú mi, bú mi, bú mi, tó ti bẹ̀ kó bú mi. Ó wá sọ ẹ Wàsíù, Auto Bola wà Nàìjíríà sí o, ọmọ yẹn táì kó wá nǹkan kan fún àmọ́ pé tó wá dẹ̀ ti fẹ́ fún kó fún public kárí o, torí àmọ́ pé ọmọ yìí ó lè purọ́ kú. Èmi ló ń pè lọ́mọ ẹni tí ò jù mí lọ. Esabod, ọdún fíì ló fi jù mí lọ, kì í ṣe ọ, kì í ṣe tẹnu. Gbogbo àwọn sítórì àwọn tó bá sọ tó sọ nínú ayé yẹn bí bọ̀dá ẹ̀gbọ́n máa jẹ́ fún mi, kò ń ṣe daddy báwo, but he call me because ó máa sọ Even gẹ́ẹ̀ tó jẹ́ Lady K tó wà mẹ́yìn, ó sì sọ wọ́n ṣèkà fún Auto Bola ní Nàìjíríà. Ó sì sọ kí ni Maureen máa sọ? Inú ẹ̀ máa dùn ní ìgbà tí Wàsíù lọ gboyè nígbà yẹn, tó lọ gboyè ní Ọ̀yọ́. During that time yẹn ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ blogging ẹ̀. Ó wọ́n máa tag nígbà tó máa fi mí ṣe ẹ̀yẹ ni. Olórí burúkú ni Maureen náà, ẹlẹ́sẹ̀ wọ̀gọ̀wọ̀gọ̀ bẹ́sẹ̀ Maureen kọ́ ṣe rí rẹ̀. Ó lè ní Maureen kò ṣe iṣẹ́ yẹn nítorí pé passion kó fẹ́ ṣe, nítorí kó fẹ́ ó fẹ́ kò ṣe iṣẹ́ yẹn nítorí pé ó like àwọn èèyàn. If you want to speak for people, á jẹ́ torí pé ó like èèyàn ló ṣe fẹ́ ṣe o. You are doing because of money. Ó lè gidi. Gbàtó ti ń lọ, bọ̀dá àwọn Wàsíù, bọ̀dá àwọn Wàsíù, ó ti mọ̀ pé òun lọ Nàìjíríà o. Ó dẹ̀ tún sọ pé kí Wàsíù má jẹ ọba. Ní gbogbo yín tẹ́ bá ti ṣẹ̀ tán, ṣé mi mo wọ́ Wàsíù mọ́ra? Mi ìwọ mọ́ra. Wọn ò lè bú wọn ò bú ìyá láàyè anybody. Gbogbo àwọn tó ṣẹ̀mí yẹn, kí n romance wọn, kí n má kọ̀ tiẹ̀ sọ̀rọ̀ wọn, kàn bẹ̀ mí, kàn sọ pé ó ti tán. They will come back to my house. Wọn ò ní ìtìjú. Sáré àyàn ó lè wá sílé mi kó sọ pé Auto, ó yá, má bínú. Ó lè wá wà láì kí n ṣe rọ́. Ṣé mo romance wọn? Gbogbo trouble pẹ́pẹ́pẹ́ tí mo rí Nàìjíríà yẹn, àwọn náà ni, but wọ́n tún mọ̀ pé àwọn ṣe mí ni, wọ́n ṣe ìkà fún mi ni, wọ́n ò ṣe ìkà fún ìwọ. Èmi speak fáwọn èèyàn. Ìgbà tí ìyàwó sọ tó bẹ̀rẹ̀ ní case, tí case sọ tó bẹ̀rẹ̀ ní case, wọn ò dá ṣíṣì fún mi àbí mo gbowó? Mo tún ní mo fẹ́ gba lọ́ọ̀yà fún. Ìgbà tí mi ì dẹ̀ gba lọ́ọ̀yà, tí wọ́n ní pé wọ́n ní wọ́n ti gba lọ́ọ̀yà, pé wọ́n ò fẹ́ lọ́ọ̀yà ń gbà yẹn, mo ready láti kówó mi sílẹ̀ torí during the COVID ni. Ẹ mọ̀ kan, mo ń san owó oṣù, owó oúnjẹ, owó oúnjẹ títí ó tó di pé ìyàwó sọ tó bẹ̀rẹ̀, kó tó di pé sọ tó bẹ̀rẹ̀ jáde. Mo fún ìyàwó ẹ̀ ní salary, owó oúnjẹ 50 50,000 gbà yẹn every month. Ọjọ́ kan wọ́n fowó lọ̀ mí pé ẹ jọ kí n jáde sìn torí tí káwọn bá lè ẹ bí wọ́n dẹ̀ jẹ́ pé káwọn ra data, tí ò bá sí data mo lé mi. Mo ní tó bá tún sọ bẹ́ẹ̀, mo ní mi ní jáde mọ́ lórí ọ̀rọ̀ wọn. Ìgbà ṣíṣì lórí ọ̀rọ̀ anybody pọ̀ lórí bíbà ẹ̀ kán tó wí kán tó bọ̀, gbogbo àwọn èèyàn máa lọ sọ́dọ̀ ẹ̀ ni wọ́n máa dáwó ń bẹ̀ ni á ní kó máa dáwó ni. So those people lost their children immediately ni wọ́n máa parí ọ̀rọ̀ yẹn. Wọ́n kò gbàgbé ọmọ wọn ni owó ni wọ́n máa bẹ̀rẹ̀ sí fàjì fún àwọn tó ń pa èèyàn, tó ń fèèyàn ṣe ritual, àwọn terrorists, àwọn ló ń ṣe iṣẹ́ yẹn. So if I'm telling you things, I know what I'm saying. Gbogbo àwọn tí mo sọ̀rọ̀ wọn lè jẹ́ kò sí èyí tí ò mọ̀ lé mi torí lẹ́yìn kì í ṣe pé bóyá mo ṣẹ̀ṣẹ̀ nísìn àánú òjò mọ ilé yẹn kòkó gbogbo wọn pátákó sí gbogbo àwọn tí mo sọ̀rọ̀ tí ò mọ lé mi. Tẹ́ ẹ bá ti ṣe tán, tẹ́ ẹ bá ojú èèyàn kan jẹ́, mi bójú èèyàn jẹ́, àwọn èèyàn ló bójú ọ̀tá mi jẹ́. Mo dẹ̀ try láti fight back nígbà tí wọ́n kọ̀, tí wọ́n stop. Ẹ̀ wọ́n ló jẹ́ kẹ́nìkan fẹ́ ní depression. Ọlọ́run kò sọ pé orí tó bá máa ròyìn ogun ò ní kú ni. Ọlọ́run sọ pé orí tó máa ròyìn ogun kò ní kú ni. Ọlọ́run ló dá wa sí, kò ṣe èèyàn náà.
Lò yín lórí social media, wọ́n máa fi yín jà. Mo sọ fún yàn, they do it very well. Ọjọ́ tí mo change láti má sọ̀rọ̀ President Tinubu bad, like coming like kí n máa fi ẹ̀ṣẹ̀ àwọn boys yẹn, kí n máa fi bá wọn fa wèrè. The day I stop, a lot of people, group of people again, they came and they want to be giving me story. They do that very well. On the media, àwọn tó ń fún ẹ story yẹn, wọ́n máa jó kiri, wọ́n wà lára àwọn tó ń jó Nàìjíríà, tó máa mú ìyá wọn, bàbá wọn àti gbogbo èèyàn wọn, wọ́n máa pa wọ́n pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, and they be giving you story. Because some people have personal fight with people. Tí ìbá jẹ́ pé Maureen ṣe rè, wọ́n ti dájọ́ fún ẹ ní UK pé kò san 100,000, ó dẹ̀ tí ì sanwó rẹ̀. Kò tún wá gbé, wọ́n tún ti ń gbé ẹjọ́ mi wá fún ẹ pé ibi tí Olúkọ̀yà ti ń bóbìnrin kan sùn rèé o, ní bìkínì kan, ó ń molest obìnrin kan, tó jẹ́ pé níbi tí wọ́n ti ń ṣe tọ́nà tí bá ń ṣe deliverance yẹn, a lot of pastors and a lot of people will be there. Tí ìbá jẹ́ pé orí ẹ̀ ti yí, báwo ni wọ́n ṣe máa gbé ẹjọ́ yẹn wá fún ẹ lẹ́yìn tí case wà court tó tí èrò yẹn sọ, tó tún máa gbé mi wà fún ẹ? Mo rí of reason tó ń ṣó ẹ àti kò kúkú rí mi pé mo ṣe Olúkọ̀yà sí, kò sí bá ṣe pásọ Olúkọ̀yà, kò sí aláyẹ tó máa mú mi sí. Òun náà kẹ̀dẹ̀ iṣẹ́ tó bá dẹ̀ ṣe ẹ̀ báyìí, ó máa dúró, tó máa máa tiẹ̀ níbi pé wọ́n jọ̀gá ẹ̀, kò sí respect. I am telling you, tí Esabod ò bá support àwọn tó disturb mi, kò sí nǹkan tó máa ní pé kí n má fún respect lórí media mi báyìí, because ó support àwọn tó dì pẹ̀lú mi, tó ṣèkà fún mi. Mo dẹ̀ rí pé obìnrin lélẹ̀, abiyamọ lélẹ̀ náà, ó yẹ kó yẹ kó jẹ́ abiyapa abọmọba. Do you understand? When you go and check the first day tí mo bá sọ̀rọ̀, mọ́mì ní bí ó dẹ̀ yẹ pé bí ẹgbẹ́ ẹ̀gbọ́n mi ló jẹ́, tó dẹ̀ pé mo ní àwọn set as in friends. Basira máa jùlọ àbí kó jẹ́ set kan. Basira tí máa ń dárúkọ ìyàwó bọ̀dé yẹn, she's a friend of mine. Àwọn ìyàwó àwọn kan tó ṣe má jẹ́ ń dárúkọ wọn, tó ń tajọ lẹ́kọ̀ọ́, tó ń wà ní Nàìjíríà, tó ń wà òkè yẹn, mi máa jẹ́gbẹ́ wọ́n wà, they are friends, they are my friends. But the first day I respected her because mi ò believe pé ó máa ṣe nǹkan tó ṣe yẹn. Torí ẹ̀, you don't destroy yourself because destroy your reputation because of mo owó tí ò dẹ̀ sọ anybody dolówó. Kò sí kan nínú àwọn èèyàn tí èèyàn sì mọ̀ yẹn tó sọ fún ẹ pé gba mọ́tò, wọn fún ẹ mọ́tò. Mo sọ pẹ̀lú boldness mi. Mo fún yàn gbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í rówó padà nígbà tí mo dé Canada báyìí. The according to bá ṣe máa ń ka Bíbélì pé your first fruit again should be sown. Owó tí mo kọ́kọ́ rí tó yẹ kí n tọ́jú, mo kọ́kọ́ fi ra mọ́tò, mo gbé fọ́mọ kan tí bàbá ẹ̀ kú gbà yẹn, lecturer ni bàbá ẹ̀. Mi mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sọ́mọ. Ta ló wá gbàtẹ́mi wá ra mọ́tò tí mo gbé fọ́mọ mi, gbogbo wọn pátápátá ló lọ́ọ̀ sọ lórí social media tó wá ń ṣe. Ṣé nǹkan tí ṣé ọ̀rọ̀ ni ìyàdùn nímọ̀ sọ ju àwa lọ ni? Gbogbo wọn tó ba ṣíṣàtì yẹn, ṣé ọ̀rọ̀ gbogbo wọn yẹn tó máa fẹ́ ba yé ìwọ jẹ́, tó ń ba ẹ̀mí wọn ní fẹ́ kó mẹ́kọ̀ owó, wọn máa ṣẹnu yánmọ̀ ìwọ́n, wọn máa ṣẹnu gbọ́rọ̀ bí ẹnu ajá. Mo wà lábẹ́ Àdùnní yẹn lánàá gbà tí mo kọ̀ wà lórí social media, orí Facebook, mo kàn rí tó ń condemn Maureen náà, tó ń bú Susirosi. Mi mọ Susirosi yẹn, ìyá Fatima, ìyá Ramọ́tà ni máa ń pè Susirosi. Mo rí tó ń bú Susirosi, tó ní wẹnu ẹ̀ ṣọbọlọ, wọ́n dẹ̀ jẹ́ lẹ́nu. Ó ní lùkàdí ẹnu ẹ̀ kìtìpó ẹnu ẹ̀ ṣọbọlọ. Mo wá wò pé eléyìí ò ti rí rẹ̀, orílẹ̀ òkè ríra wọn. Because the moment their people are supporting them, they be calling in, have a lot of people, they snatch a lot of friends. Gbogbo àwọn èèyàn èèyàn eléèyàn, wọ́n á pa ìwọ jẹ́ láti lè fi mú ara wọn lè gbé ara wọn sókè. Wọ́n máa ṣe tán wọn ni Àdùnní náà tó ní ẹ freedom of speech. Ta ló lè fi ayé tiyín tó bá sọ? Mi ò sọ pé káwọn èèyàn máa complain. Tó bá ṣe chat lórí ọ̀rọ̀ yẹn, wàá gbélé lọ́jọ́. Ta ló lè fàyè tiyín máa ṣe experiment bẹ́yẹn continuously? Ọ̀dẹ̀ jẹ́ yín lówó, tẹ̀lé make owó lórí ẹ̀, kẹ́tẹ̀ máa make owó lásán, káwọn wọn mọ̀ pé you are making money o, and you are condemning them too that they are making money from people. Kó lè ó dẹ̀ pé kó lè máa bú olè ni.
Olè, ẹ̀yin ń ja olè, ẹ̀ ń forúkọ wọn jalè. Àwọn pásọ̀ yẹn, tẹ́ bá mú wọn sọ́wọ́ ń gbà mí, ẹ̀ ń forúkọ wọn náà jalè. Bí sọ pé wọn ò da, mi ì dẹ̀ sọ pé wọ́n da. Ẹ máa mú wọn sọ́wọ́ báyìí, ẹ̀yin náà máa make owó, ẹ dẹ̀ máa sọ pé àwọn náà make owó lórí nǹkan kan. Àwọn tó ń ṣe ọbẹ̀ lórí social media, àwọn tó ń sọ oúnjẹ, àwọn tó ń taṣọ tó jẹ́ pàṣẹ nìkan náà fi ń ṣe content wọn, tó ń dẹ̀ ń gbowó lórí social media, ṣé ìgbé òun mọ́kàn tó ń ṣe ni? Àwọn tó máa jókòó, tó bá máa pe àwọn èèyàn wá pé òkè, ẹ̀yin fúnra yín kẹ́ bá sọ story yín o, ṣé wọn mọ́kàn tó ń ṣe ni? Ẹnìkan sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹnu tiẹ̀ lẹ́ máa gbé, torí pé ti ní àkà kan tó bá yín tó àtàwọn kan tó jẹ́ pé de wọ́n kàn máa ń fẹ́ jẹ nínú story burúkú. Newspaper Nàìjíríà kò tà mọ́, orí platform yìí ni ó kàn dẹ́mẹ́rí kan tó ń sọ, tó bá ń sọ̀rọ̀ yẹn báyìí nígbà tó gbé wá, ah, mummy, mo lọ́mọ kan lórí social media mo tó jẹ́ pé ó máa ń fẹ́ gbé story kan báyìí, ó máa ń boring sí mi. Ẹ̀gbọ́n kan tó ń sọ ń bí, ẹ̀gbọ́n kan tó ń sọ ń bí, ẹ̀gbọ́n kan tó ń sọ ń bí, èyí tó jẹ́ rí ọ̀rọ̀ gangan, wọn ní mẹ́nu lọ́bẹ̀. Wọn ò sọ pé ó pa èèyàn. Ṣèbí ńgbà kan gẹ́ẹ̀ tó ń jẹ́ Lady K mọ̀tẹ̀ ló ń mú pẹ̀lú Sunday Igboho ní Sunday Igboho kó tó sá wá sí Canada ń bíbà, ó dẹ̀ lọ sí kinní kí wọ́n wá ní pé everybody dey beg for am, beg for am, say wetin. Olè ó máa bá gbọ̀n nǹkan nìkan jẹ́ láti sọ pé àwọn fẹ́ dógòkè ni. Ọ̀rọ̀ bá Ìjẹ̀bú yẹn náà, ó jókòó sí báyìí ló tó tẹ̀bà sí ará Ìjẹ̀bú lára àwọn tó sọ̀rọ̀ wọn náà mi lè sọ bá sọ pé kíké wọ́n ń gbà wọ́n kó bá wáyàn kó bá gbà ẹ́ lẹ́ǹsì. Àwọn pásọ̀ tó yẹ pé wọ́n burú tó tí pásọ̀ bá rí ní pẹ́pẹ́ báyìí fa wèrè. Gba tí mo wà ní Nàìjíríà báyìí, àwọn church kan tó wà ní street yẹn, tó ní mo sọ pé mo ní church pọ̀ gan ní street yẹn, wọ́n pọ̀, so they are now looking for houses to be buying. Bẹ́ẹ̀ ni. Àjàjà àwọn kérúbà síra àwọn ẹ̀ oní aláṣọ garment yẹn, wọ́n pọ̀ bàjẹ́ street mi. Mo dẹ̀ ti ní personal encounter pẹ̀lú ìkan nínú wọn tó yẹ pé òun ló roof lé mi, òun ló dẹ̀ ṣe window, òun ni mo gbé contract fún, tó pè mí sí ṣọ́ọ̀ṣì tó pé mo ralẹ̀ fún ẹnìkan gbà yẹn nígbà yẹn tí mo fẹ́ nìyẹn ní $2 million nígbà yẹn is about twenty ton something thousand dollar. Wọn ò lè rí ẹ̀kọ́ fún ẹ ní $100, wọ́n tún máa fẹ́ ṣe ẹ̀yẹ ni pé kò sówó lọ́wọ́ ẹ mọ́. Àwọn yẹn ní àdúgbò mi, wọ́n wà nínú àwọn tó gbé ogun sí níbẹ̀ yẹn, but they cannot, wọn ò lè lock mi, wọn ò lè fọlọ́pàá mú mi torí mo jàre wọn. Generator tí mò ń lò nínú ilé ńlá èyí tó máa ń wà tí mo bá fi ebi ibẹ̀ yẹn tí mo wá sọ iwájú ibi tí mo gbé generator tó wá sọ di shop nígbà tó yá, a pastor bought it. Mo jáde, mo sọ pé ẹ, you cannot compare yourself with me, you can't. They offended me in my country, people offended me, and at time I let go. When I see them disturbing me again, ló máa jẹ́ kórìí mi tọ̀nà lẹ̀ kí n máa tó mẹ́rẹ̀ pẹ̀lú wọn. And all of you here tẹ́ wà lórí social media, majority of you tẹ́ ń ṣiṣẹ́ fáwọn terrorists, ẹ̀yin lẹ̀ ní jẹ́ ẹ̀ gbérí kẹsẹ́ pé iná ṣe fún lady kò dáa. Ẹ wá ń ṣe tó ń sìn wọn ni wọ́n mú ẹ dúró kó ṣe case ẹ. Wọ́n mú ọmọ, wọ́n mú ìyá Àbàdàn gan, case tiẹ̀ ò pọ̀ tó ti tiẹ̀. Ìyá Àbàdàn, mi ò mọ̀ bóyá ó ti wá Canada, so ìwà Nàìjíríà, ọmọ Canada ni with Canada passport.
Ẹgbẹ́ ẹ̀ bíi titi ẹ̀, kí lórúkọ ẹ̀, Fúnmi Beauty World ló gbé yẹn lọ sí court lọ́nà gba passport ẹ̀ sílẹ̀. Ẹni tó wicked bàjẹ́. Ó lè ní Maureen, ó lè, ó ti exploit a lot of people on this media. Let me tell you, kò sẹ́nìbọ̀ tó máa fẹ́ kó bá òun níwájú kó dẹ̀ fẹ́ tí òun ṣubú. Kò sí. Gbogbo yín pátá tẹ́ máa wá, tẹ́ máa rí pé fẹ́ tìyàn ṣubú yẹn, gbogbo wa lójú wa lẹ máa ṣe ṣubú. Genesis yẹn ó ṣẹ̀mí rí náà, mo dẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ rí. Àwọn àbúrò mi mọ̀ dáadáa náà, àwọn àbúrò mi wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀. Àwọn àbúrò mi kan láti mommy side mi, wọ́n wà ní Korea nsìn tí kò náà ní trouble máa ẹ̀ tọ́ ẹ pé wọ́n dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ mẹ́ẹ̀. At times I don't feel like tó máa ń sọ̀rọ̀ ẹ̀ tí ẹ sábà bá ṣe pé ọmọ gidi ni o, tí Dorcas náà ń sọ̀rọ̀ ẹ̀ tó bá ṣe pé ẹ kìnnì kan kìnnì kan ni o. Do you know what I used to say? Ma I just look away ni. I just look away. Àwọn tó dẹ̀ ṣe nǹkan fún àwọn tó súnmọ́ mi ní tó ṣe fẹ́ mi gọ́gọ́, èmi mọ̀, but I look away. But tí mò ń fàyọ ni pé Maureen, wọn ò ṣe direct, wọn kò gbé wá ní wọn kò gbé pé ó máa gba, ó máa fa crowd ní, á wá fi epo sí, fata sí, fi yọ̀ sí, fi tomato sí, ṣe gbogbo ẹ̀, á máa ṣe lọ, á wá jókòó báyìí. Social media ni wọ́n máa discuss ayé aláyé báyìí, wọ́n á pẹ́ ń bẹ̀ ojoojúmọ́ ni. Nǹkan kan bèrè náà ni pé so that people, àwọn tó ti gbàgbọ́ pé òkè nǹkan báyìí tó tọ́, gbogbo nǹkan burúkú burúkú ló ń ṣẹlẹ̀. Ó ti yé mo sọ fún mi ìṣe pé Pásọ Olúkọ̀yà pé church wọn, gbogbo pásọ wọn ló wà òkè o. I'm not saying that o, but I'm just telling you that tó bá gbẹ́jọ́ wá fún ẹ, àwọn tó ń gbẹ́jọ́ yẹn lọ sórí social media, tẹ́gbẹ́ tẹ́ pé lọ́ọ̀yà o tó support ẹni ẹ̀wùjọ lọ́ọ̀yà tí lọ́ọ̀yà ò ṣe nǹkan kan sí òkè, wa máa tẹ̀ sójú lọ́ọ̀yà, máa tẹ̀ sójú wọn. But kì í ṣe pé bí o support wọn pẹ̀lú lọ́ọ̀yà, just be there on the media, you be collect, I mean, causing, I mean, you are pulling crowd on your platform and you are destroying their life too. Not their life alone, their children, their, I mean, their wife, everything about them. Mo kó ìwé, gbogbo ìwé ilẹ̀ àti gbogbo nǹkan tó ń ṣe fún mi, mo kó lọ sí alágbọ̀njọ́ yẹn. I was giving, I want to give evidences and all those things. Wọn ò gbá lọ́mọ torí pé mo ní evidence. Eléyìí personal ni. Mo ti wá, wọ́n disturb mi Nàìjíríà for me to be safe, mo ṣe wá sí Canada. Wọ́n kàn ti gbọ́ pé wọ́n ń gbowó mbẹ̀ yẹn o, ayé anybody, they can use it to collect money. Maureen fẹ́ ṣí ṣọ́ọ̀ṣì ńgbà kan, ó wá rí i pé ó difficult fún láti open church. Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní condemn Olúkọ̀yà, ó wá ní òun fẹ́ bẹ̀rẹ̀ church. Wọ́n bẹ̀rẹ̀ lórí platform ẹ̀mí mọ́ bí program yẹn ṣe dàrú. Like ẹ rí mi kí n sọ pé bóyá mo ṣiṣẹ́ evangelist kan. I'm a ladies evangelist, satisfied ones ni, kì í ṣe pé bóyá wọ́n sọ pé by mouth and called by God too. Mi ìwọ̀n bí kinní yẹn ṣe dàrú. Why tó pé o fẹ́ ajá kele, you are jealous of what that person is doing. Torí tí o bá sí jealous ń bẹ̀, o ò ní copy nǹkan tẹ́ni yẹn ṣe. If I condemn you for doing bad thing, nǹkan tó mo condemn ẹ fún yẹn, ó lè kò ní ìní ṣe. Kí n sọ pé àwọn èèyàn rà sí wọ́n ń gba nǹkan nìkan, Kẹ́mi náà wọ́n á máa bí ṣe kàn ká máa fi gbogbo ikò tí bá nìyẹn kí n máa fi collect nǹkan lọ́wọ́ èèyàn. Wọn ò ní pa síbẹ̀, wọ́n máa filẹ̀ náà, wọ́n máa release ẹ̀ bọ̀ kó ṣe case ẹ̀. Mo lọ sí Nàìjíríà. Èmi mo sọ pé you cannot compare yourself with me when I travel to Nigeria. Wọ́n wá gbé ibi tí mo ti ń sunkún sókè nígbà tí mo ń padà bọ̀. Wọn ò fẹ́ kí n lọ níjọ́ yẹn ni. Tí n bá dẹ̀ lọ, wọ́n fẹ́ try láti pín èmi àtọmọ mi ní ìyà so that they can be controlling, they can set some people to her to pretend to be friend tó dẹ̀ máa jọ́ta. And tó ṣe mí tí mo fi ké níjọ́ yẹn nìyẹn. Àmì má dẹ̀ jẹ́ kí n tàn yín lágbára Ọlọ́run. Anybody that make me cry, tó bá lò láti jẹ́ kí n sunkún, ó yìí máa sunkún, ó máa sunkún kíkorò. I don't cry because of money. I don't cry because of tó bá gbé mi lọ sí court kó máa jẹ́ káàṣì anybody tú ni. Mo fẹ́ ṣe case, wọ́n ní kí n forgive, kí n forget, kí n let go. Gbogbo yín tẹ́ bá ti ṣẹ̀tán, tẹ́ máa ṣe tán, ẹ tẹ́ máa bẹ̀rẹ̀ sí máa romance Ìjẹ̀bú ni o. Ẹ mo marry Ìjẹ̀bú, I can marry Ìjẹ̀bú, I cannot do without Ìjẹ̀bú. Ìyá máa tọ̀ wọ́n so that wọ́n máa sọ pé wọ́n ń pọ́n Ìjẹ̀bú lé. Orí media ni wọ́n ti pọ́n yín lé. You be on your own. Wọ́n bá dé Nàìjíríà, many of us, you don't know when you get to Nigeria. Some people pàápàá tó máa tẹ̀lé pé bóyá ó máa pọ́n ilé, wọ́n lè ní kó sá fún ẹ, ọ̀ ẹ̀ kò ní problem, ó dẹ̀ máa sá fún ẹ. Wọ́n bá dẹ̀ ní kéèyàn gidi súnmọ́ ẹ, á súnmọ́ ẹ. Tọ́ bá ṣe tán sí, wọ́n lè fún lówó. Tọ́ bá ti kọ́kọ́ fọlọ́pàá mú náà, wọ́n lè fún lówó. Bọ́dọ̀ bá jẹ́ àwọn pásọ̀ ló bá fa wèrè. Pásọ̀ Olúkọ̀yà tó yẹ pé I can't finish it. You help me? Kilo, finish it now. What is this? Hmm? Turn, turn.
Oh.
Wọ́n try láti cut label ẹ̀. You are trying to remove the label.
Yeah, I understand the label.
Washing machine ni. Maureen burú gan. Tó bá jẹ́ Pásọ Olúkọ̀yà ni ìṣètì tí mo lè bá bẹ̀bẹ̀ pé kó yẹ ọwọ́ mi bá bẹ̀bẹ̀. Ẹni tó máa rí ẹ nínú trouble, tó máa fi trouble kún trouble fún yín, ó pẹ́ káyé ẹ̀ tó bàjẹ́ síbẹ̀, ó pẹ́ kí ayé wọn tó crash. Mo wà ní Nàìjíríà, mo pẹ́ bẹ́ẹ̀ yẹn, kò ṣe pé wọ́n dá mi dúró síbẹ̀. In fact, they are telling me to be going, to be going. I just want to do something. I want to.
Kò sẹ́ni tó máa rí nǹkan pé wọ́n bàjẹ́ tó inú ẹ̀ máa dùn. Mo pẹ́ Nàìjíríà náà, mo dẹ̀ tún jókòó comfortably. Tí màá jẹ́ kó bẹ́ẹ̀ ọmọ mi kúrò Nàìjíríà tó ní kó lọ, ó possible kó jẹ́ pé February àbí December àbí January má ṣe máa bọ̀, because màá ti make sure pé gbogbo nǹkan tí mo fẹ́ ṣe, mi ní wà ṣọ́ọ̀kì nígbà tí mo dé bíbà yìí pé wọ́n ti jí gbogbo ẹrù mi, including mọ́tò. Ẹlòmíì wọ́n máa sọ iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ lọ́ndà platform Maureen. Àwọn kan á tún máa bú mi bí á dẹ̀ máa wò wọ́n nírun ẹlẹ́sẹ̀ lọ́kọ̀lọ́kọ̀. Ṣé tẹgbẹ́ ni àbí tọ́gbà? Ṣé tọpọlọ ló wà lórí ẹ̀? Gbogbo crime things ẹni ni pé kẹ́ ẹ fi àkáǹtì alákáǹtì, kẹ́ ẹ deform ayé ara yín, kẹ́ ẹ máa ṣe pé ẹ fẹ́ lọ sókè. Wọ́n máa gbé ẹ Jẹ̀bú ni àwọn yìí máa fẹ́ Jẹ̀bú sìn. Irú Àdùnní yẹn sìn tó yẹ pé ó fẹ́ ọkọ lórí social media ló ti fi ń bòsì fún wa, ló fi òrùka ẹ̀wọ̀n pé òun lọ sí registry tó ṣe wedding. Wedding yẹn mi ìrẹ́pọ̀ lọ 6 months, kò lè jáde kó wá sọ fún wa. A máa mú ayé àwọn èèyàn, a máa fi yẹ cash cruise, a máa fi gba owó sápò. A máa sọ pé last month I gave somebody 250,000 from my purse. I gave somebody, I'm not stingy. Ọmọye owó tí èmi tí mi ò pawó lórí social media tí mo dẹ̀ ń fi máa fi ilé mi rent, máa dẹ̀ owó yẹn ìṣẹ̀ tó bá ti san owó rent báyìí, máa fi tọrọ ni. Àmójẹ yín lówó nígbà tẹ́ ẹ̀ dìbò fún mi tí mi dẹ̀ sọ pé òkè mo ṣe election, mo campaign pé òkè o, ẹ mo campaign o, mo fẹ́ ṣe, mo lọ fún politics o, mo fẹ́ contest fún post kan o, màá máa fúnyàn ní owó. Torí àwọn tó wà Nàìjíríà tí wàá kàǹtẹ̀ bí compulsory something ni ẹ ọ̀tọ̀ wọn mọ̀ pé ní crowd lórí platform yẹn. I gave 500 last month, it can be you next month, so everybody máa péjú síbẹ̀ ni, so that tó bá di next month ó lè kàn lè pè wọ́n owó tẹ́lẹ̀ mi ò ní fi jáde tí ò ní jáde. I don't collect money here. When I started giving money on social media, mo fúnyàn ní owó lórí social media gan. Àwọn Canada ń béèrè lọ́n pé mo ti rówó. Wọ́n ń béèrè ní pé where is getting things from? Because they want to create impression yẹn pé even when you are not comfortable, whatever you first have, you must give it out. I gave that car out. Èmi wá ra mọ́tò fọmọ mi. Àdùnní yẹn condemn ẹ̀. Ìgbà tí mo gbé ilé kan síbẹ̀ yẹn, àwọn ẹlòmíì, they started doing things that agbára wọn ò tó. They are systematically comparing one, they are, I mean, they are trying to do competition with you ni o. They condemn whatever you do and they want to be in your position. Ìjọba dè wá débẹ̀, wọ́n máa bàjẹ́ tó o bá tún ṣe kankan kò ní kankan. She's not making me. Ẹlòmíì ti miss ẹ̀ life, wọ́n máa búyàn. In fact, ẹlòmíì ò mọ̀ bó ṣe rí ojú ẹlòmíì báyìí bí ojú Àdùnní. Ọlọ́run dáríjì mi. Àdùnní á máa fa yé àwọn pásọ̀ náà cash cruise. Mi sọ pé àwọn pásọ̀ kan ya wèrè gan o, wọ́n ya wèrè gan o, ọ̀tá máa fa yé wọn cash cruise. Òun náà dẹ̀ tójú ábúyàn nígbà tó ń búyàn lánàá báyìí. Mo lélẹ̀ yóò tẹ̀ mo bó ṣe rí. Mo hate kéèyàn kọ̀ gbẹ kí gbogbo ẹ̀rẹ̀ kẹ́ ẹ̀ papò, kí gbogbo ẹ̀rẹ̀ kéèyàn papò, kẹ́ni wá gùn ṣọbọlọ, kó wá kéèyàn má lè ṣojú báyìí, kójú fẹ́ jáde síta. Káyọ̀ àwọn ilé máa búyàn. Wọ́n ti bó gbogbo ara wọ́n ti bó ṣáàkì, gbogbo ara wọ́n ti ṣá. Wọ́n máa bá yé àwọn èèyàn cash cruise ni. You cannot do it to them. Ẹ̀wọ̀ kan báyìí wọn ò lè jẹ́ lára wọn. You group us on this media. Àbúrò wa lẹ jẹ́ náà, àbúrò mi ní gbogbo yín tẹ́ dé, kò tí ì ṣe kinní kan. Tẹ́ bá ti sọ pé ẹnìbọ̀ tó bá ti wá bá mi lórí bíbà, tẹ́ rí pé àwọn tó ṣẹ̀mí wọ́n ṣẹ̀mí fún ọ̀rí yìí, tẹ́ wá ní pé kémi dáhùn fún yín, ẹ máa ṣubú yàkàtà ní ẹ̀ nírí. Ẹni tó bá ràn yín lọ́wọ́ gan máa tún ṣìṣe. Do you think ìyàwó Olúkọ̀yà ò ní máa rí? Kò ní kò ń ṣe human being ni? Ṣé ẹ̀wọ̀ jẹ́ ọlọ́pàá bó jẹ́ lọ́ọ̀yà ni? Ọjọ́ tí mo rí fídíò kan lórí ibẹ̀yẹn náà sọ pé ẹ àwọn pásọ̀ kan ṣe nǹkan kan tí ò da lẹ́mẹ̀fẹ̀, mo call Pastor Olúkọ̀yà out. Mi ó wà lórí platform mi dẹ̀ delete ẹ̀. Mo call wọn out, mo ní say it's not good. Iná ṣe fún mi, mo sọ n tó ṣẹlẹ̀ ní church gan, even gan ọgbà kan wọn nígbà tí mo wà ní church wọn kò torí mi wọ́n ṣe dá ẹ̀pẹ́ branch yẹn gan sílẹ̀ nígbà tí tẹ́lísì àmì Chelsea àti kí lórúkọ ẹ̀, pásọ̀ ọmọ ìkàbà tó wà níbẹ̀ nígbà yẹn, tíyàwó ẹ̀ wá láti London tó kọ̀ ṣe dí òṣì kan sí ẹ̀yìn bí ọmọ kí náà porúkọ ọmọ yẹn, ọmọ woman màmá tọ ọmọ Prince Adédoyin. I Said anything tí ó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn tẹ́ pé people wọ́n máa, they be afraid that, okay, this lady will go and tell Olukoya. I don't have your bullshit time. But nígbà tí mo kàn ń sọ náà ni pé tó bá tiẹ̀ ṣe é, tó mọ̀ wọ́n personal, tó ń ṣe nǹkan kan fún ẹ, tó bá sọ̀rọ̀ ní stage kan wá, you go leave am. No be say you go just sit down there say nobody. Your leg sef, no be say you stand well well, your leg no go fit stand right. If you stand too much like that, you go fall, or the leg go dey pain you. You go still dey, you know, no kuma all the people sending you now. Yàtọ̀ sí pé gbogbo àwọn tó wà lórí social media tó yẹ pé wọ́n ń bẹ̀ wọ́n fún iṣẹ́ burúkú ni. Tó bá jókòó sí Nàìjíríà náà, wọ́n kúkú máa gbéṣẹ́ fún ẹ̀, wọ́n máa bá wọn polówó lẹ̀. Campaign dẹ̀ ń bọ̀ sí. Tó bá ti lọ darapọ̀ mọ́ APC, your problem will be solved. Ọmọ mọ̀ pé àwọn APC kan ló ń ṣiṣẹ́ fún. Ètò kan òun dárúkọ Wàsíù jọ́sí ní okùn fílẹ̀. Wàsíù kan máa lọ kiri náà àtàwọn ọmọ àtàwọn èèyàn tó bá support ẹ pé ẹ Wàsíù nìkan máa pọ́nlé, ẹ bá lè ṣe kíní kan, òun ló ń control bíbá bí ó tẹ̀ ṣe pé máa sọ́bà bọ̀ kiri kò tán mọ́. Èmi ò ráyè sí orúkọ ẹni tẹ́ tag mi pé talk about them, talk about them. Tẹ́ bá rojú burúkú tí tó bá jẹ́ lòmíì ni àwọn bó ṣe wà yẹn, wọ́n máa ń gba ákà tó wọ́n máa ní kó bá yẹ, wọ́n máa ń destroy somebody's page. People are devilish, eh? People are wicked. Ṣé mo ráyè? Tán bá ní wọ́n ṣe page mi báyìí, tán ní wọ́n demoralize ẹ̀, tán bá fẹ́ gbé sókè, wọ́n lè gbé sí i, wọ́n máa gbá wọn kan sí. You think say all those crowd tó ń fún ẹ àti gbogbo èrò tó wọ́n sọ̀rọ̀ lórí platform ẹ̀, you no go pay for the story? Wọ́n ń gbé majority ọ̀rọ̀ tí wọ́n bá tó bá ti tí nígbà tí wọ́n sì máa ń ṣe calling show, wàá kàn máa sọ̀rọ̀ lọ lórí media báyìí o, àwọn kọ́kọ́ máa gbà lọ́wọ́ ẹ̀, wọ́n kàn ajá ni, wọ́n á dẹ̀ máa sọ̀rọ̀ bíi pé tòótọ́ ni, wọ́n á dẹ̀ máa sọ̀rọ̀ bíi tòótọ́ ni. At the end of everything kan tó bá sọ sórí ẹ̀, bó ti jẹ́ tòótọ́, wàá lọ rí ẹni náà tó bá yá, wàá máa pè ṣé ẹni tí mò ń bá sọ face to face, ẹni lórí fóònù lélẹ̀, ẹni tó máa ń pè wọlé tó máa ṣe bí èèyàn ni. Wọ́n ajá kẹ́, wọ́n kàn gbé, wọ́n kàn tip in story mi ni, wọ́n kàn gba chat yẹn lọ́wọ́ ẹni. Ìmí àmà tó ń bú ẹ lórí live chat yẹn gangan fúnra tiẹ̀ tó lè mọ̀. Ọjọ́ ìmọ̀ ti mọ̀ pé ó máa ṣe mistake. Wọ́n ló ti ń lọ Nàìjíríà tipẹ́ tí ò sí nǹkan tó ṣe. Ìgbà tó máa ṣe chat, tó máa sọ pé káwọn kan máa bú mi, tó máa pè mí wèrè, ṣé wọ́n ó lọ́gbọ́n jù mí lọ ni, àbó dáa fún ẹ jù mí lọ, àbó ó yá wèrè gidi tí ẹ ní? Wọ́n ní ẹnìkan wá sí pé ẹ kì í ṣe gbọ́rọ̀ la máa ń gbà, ó yẹ ká máa gbọ́rọ̀ mí gbọ́ ọgbà mí tí wèrè bá ń sọ̀rọ̀. Èmi ẹ ní ṣoríire, ẹni bá fi mí wé wèrè láyé, ọmọ ẹ máa ya wèrè ní tilétilé. Ìṣẹ̀lẹ̀ burúkú burúkú ló máa ṣẹlẹ̀ sí gbogbo yín. Nǹkan yín jẹ o. Bọ́n ṣe disturb mi tó ní Nàìjíríà yẹn, bọ́n ṣe disturb mi tó, mò ń wá bí mo ṣe máa mo ná owó bí mo ṣe wà yẹn pé mo tún ná owó fọlọ́pàá, wọn ò ṣe kankan. Tí bá ti lè gbé ọ̀rọ̀ tó yẹ pé bóyá ti lè jẹ́ ọ̀rọ̀ àwọn ọmọ APC ni mo gbé sí, kó jẹ́ ọ̀rọ̀ àjàjà kí wàá sí lọ wà bẹ́ẹ̀ bá ṣe lásán, kò sówó tí lọ́ọ̀yà yẹn máa gbà báyìí, ó ti sanwó nù. A máa sọ pé ìgbà tí mo lọ sí Nàìjíríà, ẹ wọ́n ẹnìkan wá máa make me cry. It's because of my daughter. I cry like a baby that day that my daughter left Nigeria.
Ẹ̀yin olólùfẹ́ ẹ wò, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.